Alhamdulillah. Torí ìdẹ̀ra Ọlọ́run ní ìmọ̀ Ọlọ́run ní Islam. Ẹni Ọlọ́run bá kún á, oore lọ́lọ́run mọ̀ fún ọ. Wèrè kan sọnù ọ̀rọ̀ rẹ̀, ó ní inú mi ti ẹ̀dùn tí ń jẹ́ mùsùlùmí. Mo ní oore Ọlọ́run ló nù ọ́.
What type of plane is this?
Ẹlẹ́yin mùsùlùmí, ẹ̀ máa lé lórí gbogbo nǹkan. Kí là ń lé mọ́? Ẹ máa rí ẹ̀sìn wa fín, ẹ máa sọ̀rọ̀ tí ọ̀dà sọ́lọ́hun. Ọ̀wá ní mùsùlùmí, ẹ máa sọ̀rọ̀ tí ọ̀dà sọ́lọ́hun. Ọ̀wá ní mùsùlùmí, ẹ máa sọ̀rọ̀ tí ọ̀dà sọ́lọ́hun. Ọ̀wá ní mùsùlùmí, ẹ máa sọ̀rọ̀ tí ọ̀dà sọ́lọ́hun. Ọ̀wá ní mùsùlùmí àbínú, bóun ni ò ti ní bínú? Mùsùlùmí èwo lórí tó sọ tí ọ̀dà sáwọn ànábì Ọlọ́run tó ṣáájú rí?
God have mercy upon us.
Lápèjúwe tí ó pè é, ta ní jẹ́ Ànábì Ìsá ọmọ Mariam? Èmi ò gbọ́ rí kí mùsùlùmí ó wí o. Yóò pè á, mo lè sọ báyìí sí Jésù lápèjúwe.
Wait for it. Wait for it.
Gbogbo àwọn Christian tẹ́ ń wo, wọ́n gọ̀ gan, wọ́n gọ̀, wọ́n gọ̀, dídìrín dẹ ni wọ́n. Torí kátó fi gbáǹdì, ẹ wá rí àgọ́ wọn bó ṣe, ẹ wá rí àgọ́ wọn bó ṣe máa rí.
Photo. Inna lillahi wa inna ilaihi raji'un.
Ẹ mọ̀ pé wọ́n gọ̀ gan, wọ́n dẹ̀ dìdìrìn because nǹkan tó máa.
Olè ní Jésù.
Nígbà náà ni Jésù wọnú oko àgbàdo alágbàdo.
Ó jalè ń bẹ̀ yẹn.
Jésù.
Wàláyé, ó jalè.
Jésù wípé.
Ó jalè láàrin yẹn. Olè ní o.
Nígbà náà ni.
Ní èmi sọ wípé olè ní Jésù. Wọ́n lèmi sọ pé Jésù lọ jí kẹ́tẹ́kẹ́tẹ́.
Mùsùlùmí èwo lórí tó sọ tí ọ̀dà sáwọn ànábì Ọlọ́run tó ṣáájú rí? Lápèjúwe tí ó pè é, ta ní jẹ́ Ànábì Ìsá ọmọ Mariam? Èmi ò gbọ́ rí kí mùsùlùmí ó wí o. Yóò pè á, mo lè sọ báyìí sí Jésù lápèjúwe. Kódà ìwé irọ́ tẹ̀ náà tá àtẹ̀ náà ń gbé kiri tí ẹ pa oríṣiríṣi àlọ́ sí ẹ̀ǹgbà aláǹgẹ̀ máa ń tòde ọ̀run bọ̀ wáyé ńjẹ́ olórí kápẹ́ afẹ́ ṣàjọyọ̀ kan lónìí o, afẹ́ jó àwọn àwé ìnájọ́ kan o, sọ ọgbọ́n rí. Mùsùlùmí yẹn ṣe bẹ́ẹ̀.
70 years old man.
Ẹ̀sìn wa ẹ̀sìn ẹ̀kọ́ ni, ó lè ní ká ṣe bẹ́ẹ̀ láìláì. Tàbí ọ̀yá o, eégún kan bẹ lẹ́gbẹ̀ẹ́ lé wa o, mo ti màsìkò tí wọ́n èsì létí ẹ máa lo oko ìwọ̀n àlọ́dọ́gbẹ́ jí ẹ̀kú wọn orí náà lè jímọ̀ tí ń bọ̀ yín lákọ̀jọ́ náà o. Bàbá wa ìmáàmù sọ ẹ gbà lọ́wọ́ mi, àní gbà á. Ọ̀rọ̀ àpọ̀ fẹ́ dá ìjàgbẹ̀sẹ̀ violence ilẹ̀, àwọn ò lè gbarú ẹ̀.
God have mercy upon us.
Kò gbérú ẹ̀ wádùn wa. Tí ì bá sọ pé tí ì bá fínú fíndọ̀ tó gbé nǹkan ẹ̀ wá lórí pé mùsùlùmí ṣàjọyọ̀ pé eégún báyìí ó
Wait for it. Wait for it.
Kò lè rí.
La hawla wala quwwata. Musa ma jitu bi shay. Inna Allah sayubtiluhu.
Tún sẹ́yìn pẹ̀lú pẹ̀lú ẹsẹ̀ rẹ̀ yẹn.
Ó tó, ó tó, kọ́mọ̀tà yóò bá jó tán.
Tó tẹ̀ kó dùn rọ̀.
Ìsànádà.
Ẹ jìnnà sí ẹgbẹ́ tó yẹ jìnnà sí.
Ẹgbẹ́lé lórí, ẹgbẹ́lé lórí kó jóná pọ̀ mọ́ bá.
Ìsìláàmù tí ọkọ̀ wa báwọn kọ̀kọ́ a ní ìwà àdàlúrú, kọ̀kọ́ a ní ìwà tí ẹ bá rí akáwọn èèyàn ọ̀họ́.
You are a bad boy. You are a bad boy.
Ànábì wa Muhammad ọ̀gá àpèjúwe eré ní kọ̀kọ́ a nírú ẹ̀kọ́ bẹ́ẹ̀ o.
You are a bad boy.
Ìsìláàmù wa ti wá ní tí Kùránì wá wí fún wa ní ká wọnú ẹ̀sìn pẹ̀lú ká pè ẹ̀sìn nú ẹ̀sìn pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ó ti sọ fún wa náà àdéhùn kan náà ó dìbò fi ìdẹ̀fẹ́ ó ní inna hadha din hablun matin fa'awgilu fihi birifq. Okùn Ìsìláàmù tẹ́ rí, okùn tó yí ni o. Fúnra Ọlọ́run ní ìsìnfẹ́ ní wọ́n bá mọ̀ ní fi í mà náà ẹ̀ bẹ́ẹ̀ bá pé èèyàn abẹ́ ẹ̀ máa pè pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Kẹ̀kẹ́ pé tọ́wọ́ bá gba Ìsìláàmù yìí dàní lọ́wọ́ mi àwọn èsè.
This is playing. God have mercy upon us.
Ẹ̀yin lẹ́ẹ̀pẹ́ ń sọdún yẹ̀yẹ́ tẹ́ ń ṣe ẹ máa kádà kiri ìgboro. Àwa mùsùlùmí, àwa ni kájígìrì o. Ẹni tí bá tún na ẹsẹ̀ kan sọ́dọ̀ wọn tó la tán, sọ̀rọ̀ kò rí burúkú ti jẹ́ tiẹ̀. Àfi kọ́ padà nú ẹ̀sìn.
God have mercy upon us.
Tọ́wọ́ sì mọ̀ para wọn ni lọ dúró bẹ́ẹ̀. Tí mùsùlùmí bá dúró sáàyè rẹ̀ ni, ta ni ọmọ ọlọ́jẹ̀ náà yín mọ́? Àwọn bàbá bàbá àwọn ṣe ń jẹ́ ti di mùsùlùmí. Kílẹ̀ tó ń wá kiri? Kílẹ̀ ń ṣe é kiri? Ẹ̀ dùn sínú ẹ̀sìn ti yín. Àwọn akéèrí yí obì kẹ́ máa pẹ̀lú wọn. Ẹgbẹ́ àní ẹni ń ṣe ìsọ̀hún tí wọn ká yàlà kúmú dín kúmú wàlíyà dín kẹ́ gbogbo ẹnu mẹ́wì. Ọmọ tó ń sìn. Tọ́ ọba lẹ́nìkan ọmọ Ọlọ́run ni, òun gan lọ́lọ́run rẹ, olùgbàlà rẹ, ó sì wí. Ọ̀dà nígbà tí Ànábì Ìsá ti kú, tá à ń pè ní Jésù, tẹ́ ẹ gbà kó kú, táwọn àgbàpọ̀ lọ́run gbé lọ sánmà ni. Ta ni ń darí ayé kó tó di pọ́ lọ́n da? Ìgbà tó wá lọ sí sánmà tán, ta ni ń darí ayé lọ́wọ́lọ́wọ́ báyìí? Nígbà tó fàbùkù kan Ànábì Ìsá lọ́dọ̀ ti yín lẹ́ni tọ́lọ́run sì má kó nù gbogbo àbùkù ẹni ẹ̀kàn má gbélébù.
You think say you dey wise?
Sọdá kápẹ́ Ọlọ́run tó èyàn ó sìn gan kò lè gbára ẹ̀ lẹ̀ kí wọ́n kàn mọ́gi. Ọ̀dà gan ẹ̀ bá wò ní àkárí máa mo gbé làákàrí mi kalẹ̀ gan bí ẹni èyàn ó pè kọ́ gbà wọn kọ́ ní ti ń sàdí àbùkù ni wọ́n pé wọ́n kàn mọ́ nǹkan kan. Ọ̀yẹ̀ kọ́ lè sọ pé ọ̀yá èmi lẹ́dọ̀dọ̀ mi iná ní nǹkan máa pa gbogbo yín ara àtọ́ ẹ̀tún wò làákàrí jẹun pé ó kú nítorí ẹ̀ṣẹ̀ wa. Bẹ́ẹ̀ bá ń ṣe ó ti kú nítorí ẹ̀ṣẹ̀ rẹ̀. Ẹ jẹ́ àgbénú làákàrí ìbú ẹ̀sìn kankan, ṣùgbọ́n tẹ̀yìn ọba ṣe yẹ̀ máa wòye sí bí ẹ ti ẹ̀ jẹun wòye sí ná pé èwo gan lọ́nà Ìsìláàmù.